Kíní wo lẹ́ńjìnà ẹ wá lò fún mi báyìí torí Ọlọ́run? Ah, ó bó ṣe ṣe window bí window ọmọ school. Ah, túwò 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 burglary yẹn náà rí bí tàwọn boarding school lè mí èmi. Ah, wo ó dáràn lẹ́nu díẹ̀ tí ẹ pé. Pẹ̀lú ẹnjìnìá Nuru, no, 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 ẹ má bá mi sọ nǹkan kan. Ẹ ṣe, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa tẹ́ bá ti gbowó báyìí, ìwàkiwà ló máa kó wọ̀nyí. Mo ti dé sí ẹ̀dá lẹ́yìn 7, mo ti wá inspect mo ṣẹ́ tẹ̀ ṣe ó ṣí lẹ́ṣẹ̀ sílẹ̀. Ẹ tiẹ̀ dúró náà, ẹ dúró. Mo lọ ti rí window tẹ̀ ṣe bí tàwọn ọmọ boarding school. Ẹ wo bó ṣe rí, ẹ wo burglary. Ọlọ́run ò ní jẹ́ mi ò lè gbélé fún ẹ̀yà wa wù kàn yín. Ẹ ṣé yìí ò gbọ́ nípa Femac Aluminium Company? Mo sọ̀rọ̀ nípa Ọbáfẹ́mi Prince Amusa, ó ní mo ń sọ̀rọ̀ nípa ẹ̀. As a matter of fact, èní lọ́jọ́ ìbí ẹ̀ sọ ẹni tí mo mọ̀ bí ẹni mowó ni olówó orí ọkọ olórí Olúwatósìn Amusa, bàbá Daniel Adéwálé, bàbá David Adékúnlé, bàbá Elizabeth Adéjọkẹ́, bàbá Ezekiel kékeré Adéyẹmí. Èní gangan lọ́jọ́ ìbí ẹ̀. Tó bá rí gbogbo àwọn site tí wọ́n ti ṣe, no, wàá wò báyìí, fìlà máa ṣí lórí ẹni. Ẹ wá lọ ń lóru àwọn window ìyanu ìfúnmi. Ẹ̀yà wá wù kàn mí gbọ́dọ̀ dé bá o. Àmọ́ lọ bá Prince Ọbáfẹ́mi Amusa báyìí, máa bá sọ, òun ló máa ṣe gbogbo àwọn burglary window mi. Ẹ ti gbọ́. As a matter of fact, èní lọ́jọ́ ìbí ẹ̀, so èní gangan ni máa make sure pé mo rí ẹ̀yẹ jẹ wo ẹ̀kọ́ wo. Ah, ẹnjìníà rẹ̀ ti múnú bí mi ṣá. Ah, wo gba window tó ooo, but Adébọ̀wá bọ́ lòun jẹ́ kí n sáré ṣe àdúrà fọlọ́jọ́ ìbí Prince Ọbáfẹ́mi Amusa, aláṣẹ Femac Aluminium Enterprises. Èní lọ́jọ́ ìbí ẹ̀. Nínú ọdún tuntun tó wọ̀ yìí, ò ní fọwọ́ gbọ́mọ sí lẹ́nu iṣẹ́, ò ní rí àkóbá, alágbèédá kan ò ní dé wá báyìí. Ha, sórí òkè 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 ló máa máa lọ. As you see this year, you will see next year. Tí bá ní ṣàdúrà jùmọ̀ kàn wọ́n máa ṣe é pé ní. Ẹni tó gbá mi láago, tó ní kí n ṣe gbogbo síyá ìfún ẹ, tó ní kí n máa kí especially, òun ni aya rere lọ́dọ̀dẹ̀ ọkọ, aya ẹ gangan, aya táwọn ọkùnrin fi ń tọrọ aya, aya tó ní àlùbáríkà, aya tó ń ṣètò, tó ń gbèrò bí ọkọ ṣe máa ní láárí. Òun ni olórí Prophetess Olúwatósìn Amusa. Ó ní kí n ké happy birthday.
Kẹfìyìn fún ọ̀fọ́rẹ́ àkàìlẹ́gbẹ́ tó ṣe. Ọjọ́ súnmọ́jọ́, oṣù lé oṣù, ọdún wọnú ọdún, ọjọ́ ìbí rẹ̀ tún kó láyọ̀. Ikú ò pa ọ́ ní kékeré, bàbá ò ṣe ọ́ lábìkú àgbà o, àìsàn ò gbé ọ̀dẹ o, ó tún ṣọjọ́ ìbí tuntun. Ire rẹpẹtẹ, ire o rẹpẹtẹ, Ọlọ́run tó ṣe yìí o, ire o rẹpẹtẹ, ire rẹpẹtẹ, ire o rẹpẹtẹ, Ọlọ́run tó ṣe yìí o, ire o rẹpẹtẹ. Òní lọ́jọ́ ayọ̀ rẹ̀, àwa sì ń bá ọ dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ sí, tó fún ọ lálàáfíà. Gbogbo ògo àtọ́lá fún Olúwa tó fún ọ ní ọjọ́ òní, tó fún ọ ní ọjọ́ òní. À ń bá ẹ dúpẹ́, ọmọ lọ́jọ́ ìbí, ọmọ lọ́jọ́ ìbí, à ń bá ẹ dúpẹ́. Happy birthday to you, happy birthday to you. Wish you many happy returns of the.